Ó jẹ́ kíkọ́
ẹ̀ ó kò.
Àjọ tó bá dá ẹ̀ ó kò. Ẹ̀bá mi mú
Ó ṣe kíkó ẹ̀ ó yọ.
Ó ṣe Adébísí, wọn náà jẹun ọmọ, àjẹun ọmọ lágbára lọ. Ó ṣe lọ ṣe bẹ́ẹ̀ náà fún Jíbọ́lá, lọ fà mọ́ra kó lẹ́sẹ̀ sùn bí àná. Ṣé ọ̀la ṣe mo dúpẹ́ ṣe.
Gbọ́ bí arákùnrin yìí ṣe pé Alhaji Wàsíù Ayinde ní ọlọ̀tẹ̀ lórí ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin Taye Currency àti Pasuma. Arákùnrin yìí ó sọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí Wàsíù Ayinde gbé tí wọn ò gbé o, tó fi ń pè wọ́n ní ọlọ̀tẹ̀ lórí ọ̀rọ̀ Pasuma àti Taye. Arákùnrin yìí tiẹ̀ wá ń béèrè pé irú ijó wo ló pa Wàsíù Ayinde àti Taye Currency pọ̀ lásìkò tí ìjà ń lọ láàrin Taye Currency àti Pasuma, pé ó láwọn ọ̀rọ̀ kan tó yẹ kí Wàsíù Ayinde sọ. Ẹ wò gbogbo ẹ̀ lẹ́gbọ́n nínú fọ́nrán yìí. Arákùnrin yìí wá bá Wàsíù Ayinde sọ̀rọ̀ bíi àbúrò sẹ́gbọ́n lórí role tí wọ́n ń play láàrin ọ̀rọ̀ Pasuma àti Taye Currency. Arákùnrin yìí náà pe Òṣùpá ní ọba orin o, àti pé kí ló sọ pé ó ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé Òṣùpá gangan ní ọba orin. Báwo ló ṣe ẹ̀sùn ọ̀rọ̀ yìí mọ́, báwo ló ṣe relate ọ̀rọ̀ yìí mọ́ Wàsíù Ayinde? Àwọn nǹkan wo ló sọ nípa ẹni tí Alhaji Ayinde jẹ́? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ẹ ọ̀rọ̀ K1 mo fẹ́ sọ. Ṣẹ̀rí, ẹ má jẹ́ ká kúnu. Kì í ṣe trending o, but téèyàn ibi tẹ́nu èèyàn nǹkan tó bá ní fi dúra ẹ̀. A l'access àti dọ́dọ̀ wọn, but ohun wa yìí ẹ jẹ́ ká fi gbára wa. Wọ́n ti 60 conscience wa tí wọ́n ń wò yìí. Ìwà yẹn ò dáa. Kò sí nǹkan tẹ́ tún wá mọ́. Ju ẹ̀mí gígùn àtàláfíà kẹ́tù ṣe kẹ́tù kọ̀tàn tó dáa. Kò sí nǹkan tẹ́ tún wá. Ọlọ́run ti kẹ́ yín. Kò sí. Kọ́mọdé kan owó kan lẹ́nìkan ẹ bá kàn pọ́nlé ẹ pọ́nlé ni ẹ pọ́nlé ni. Táyé mọ̀ bẹ́ẹ̀. Ẹ kọ̀tàn ẹ lọ́kọ̀tàn. Kí ló ṣẹlẹ̀ ní wípé ṣe rí Òṣùpá, ọba orin ni. Ẹ má dispute ẹ, ẹ má kò sí argument fún mọ́. Ibi tọ́rọ̀ dé yìí, àgbà ọ̀rẹ́ gbọ́ngbọ́n, àgbà kò kọ́gbọ́n. A lè torí pé Wàsíù jù lọ àbí nǹkan ó lè dé ṣáájú ẹ̀. But lọ́dọ̀ tèmi nínú ọkàn tèmi o, tán bá ní ọba orin Pasuma ni, Òṣùpá ni. So ẹ wórúkọ míì tẹ máa máa fún Wàsíù, kò wùwà ọba, ìwà ọba ò sí lọ́wọ́ ẹ̀. Ẹgbórin tí Òṣùpá kọ yìí, ó ní ó kọ́ mi fi bẹ́ẹ̀ mọ orin wọn kọ, but wọ́n ní kẹ́ má fi sàábé wé sàwábà. Wọ́n lànà bí táwọn mọ̀, wọ́n dárúkọ Pàṣọ, wọ́n dárúkọ ara wọn, wọ́n dárúkọ Òbésèré, wọ́n dárúkọ bàbá oníwèrè, bàbá Barrister. Ẹni tó bá gbọ́ Yorùbá á mọ̀ pé Òṣùpá ò sí ìdí àbòsí. Ìjà bọ̀bọ́ ọmọ Ìbàdàn yìí àti Pasuma, alábòsí ni, ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀, alábòsí ni K1. Ṣe rí ìjà ọ̀rẹ́ ẹni Yorùbá ní gbogbo wa o, ìjà ọ̀rẹ́ sọ̀rẹ́ ló lè sọ pé ọ̀yá mi fẹ́ gbọ́ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Wa ń bá ọmọ Ìbàdàn yẹn, ewúrẹ́ olóńgbò Ìbàdàn yẹn, wa ń bá rẹ́rìn. Lásìkò tó mọ̀ pé ó ń rùdù sí bàbá ẹ̀ lọ́wọ́ ló ń wálé ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin débi pé ó ń náwó fún Wàsíù ẹ̀ ń jíjú ẹlẹ́yà ẹ̀ nídìí ẹ̀. Kò sí ọ̀rọ̀ tẹ fẹ́ sọ fún ju pé hello, lọ bẹ bàbá ẹ̀, má pè mí mọ́, má wá sọ̀dọ̀ mi, lọ bẹ bàbá ẹ̀. Kì í ṣe ìjà ọ̀rẹ́, ìjà ọ̀rẹ́ ẹ má jà mọ́, ẹ má jà mọ́. Kò tí ó mú làákà ìdání. Ẹ lọ bẹ, lọ bẹ. Ìgbà tó tún fẹ́ sọ̀rọ̀ ní bọ̀bọ̀ yẹn tó mú ìjà wá, tó mú àwíjàre wá, ó ní ó ṣépè fún, ó ní Pàṣọ ṣépè fún Wàsíù rí. Ṣèbó orin tí Wàsíù kọ sí létí ni, ṣèbó mítìn tẹjọ ṣe ni. So Wàsíù, ẹ ti ń kọ̀tàn, ìtàn tẹ́ ń kọ yìí, ẹ parẹ́ kẹkọ̀ọ́ míì, kẹkọ̀ọ́ míì, kẹkọ̀ọ́ míì, kẹkọ̀ọ́ míì. Pàṣọ ò dẹ̀ play ńbẹ̀ yẹn mọ́. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó lè dọwọ́ ibi tí Pàṣọ dé báyìí. Tẹ bá lẹ fẹ́ jábọ́, ẹ jábọ́ fúnra yín.
Gbogbo gbà là ń gbà ládùúrà. Anybody tó bá fẹ́ gbógun ti Pasuma, tó fẹ́ gbógun tàlàbí, à ń bẹ Ọlọ́run sí gbogbo gbà, ènìyàn á jábọ́. So ẹ lọ change, ẹ lọ ìwà yín wọ̀nyí, ẹ lọ change ẹ. Kò sí nǹkan tó yẹ kẹ́ sọ fún Táyé ju pé, "Ah, ọ̀gbẹ́ni, mi rò bóyá o lè má pè mí mọ́, má tiẹ̀ pè mí lórí fóònù mọ́, má pè mí, má pè mí mọ́, mi ì fẹ́ gbọ́. Lọ bá bàbá ẹ, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀. Don't come to my house again." Kó dé gan, kó má ṣí géètì fún, kó sọ fún pé òun bínú sí, kó sọ fún pé òun bínú sí, mi ì fẹ́ rí ẹ, mi àlàyé gan mi ì fẹ́ gbọ́. Lọ bẹ́ Pasuma. Lẹ wá sọ pé ẹ má jà mọ́. Ẹ tí wàá instruct Pasuma pé kó settle pẹ̀lú ẹ. Ẹ nídìí ẹ, ó ti yẹ kẹ́ ti jẹ́ kí yẹn mọ̀ pé ẹ̀ ń bínú sí. Ẹ wá ń jíjó ìyá ló yá mo jẹ́ kíkó lẹ̀ ó kó. Kí ló dé? Ẹ ti lé ẹ ti lé ẹ ti ẹ ń da free ní o. Tí wọ́n bá ti pé 50, kó fi sí ti room lẹ̀ fẹ́ lo fẹ́ lòmí tó fẹ́ lò. Ádàbò kan àbùnà aṣíran gbogbo. Tí wọ́n bá pé 50, tí wọ́n bá pé 20, tí wọ́n bá pé 30, tí wọ́n bá pé 40, tí wọ́n bá ti pé 50, ah, ok, ayé téèyàn bá lé, tó bá lé ayé títí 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 tí bóyá òun lé owó ni, òun lé gbogbo ẹ̀ ni, tó bá ti lé lórí 50, sinmi, má lé mọ́, má lé tọmọ báyé ọmọ ṣe fẹ́ da. Bàbá K1, ẹ lọ máa lé ayé àwọn ọmọ yín, ẹ lọ máa kọ̀tàn tẹ́ ẹ kọ sílẹ̀ táwọn èèyàn á dé pé ó ó èèyàn ni. Ṣebí tí Barrister lẹ́ ń sọ yìí, everybody ń sọ yìí, Ṣebí tí ẹ là ń sọ yìí, kí lẹ́yìn náà fẹ́ kọ
Ọ̀rọ̀ tárákùnrin yìí sọ lágbára.
sílẹ̀? Role tẹ play yìí, role alábọ̀dé. Òṣùpá ní tẹ bá rẹ́ni fẹ́ràn àbòsí tó sì ń ṣọ̀tẹ̀ kiri, èèyàn ìran Sátánì lẹ́rí yẹn o. Ẹ fọ̀rọ̀ bu, ẹ forin bu, ẹ fọ̀rọ̀ gbánú. Ó yẹ ká fọ̀rọ̀ gbá yín nú. Mind you, gbogbo wọn worship yín. Òṣùpá worship yín náà, ẹ dẹ̀ ń respect yẹ. Òbẹ́sẹ̀rẹ̀ ò worship yín, ọ̀rẹ́ ni yín, ẹjọ́ bẹ̀rẹ̀ ńgbà kan ni, kò worship yín. Ẹ fi ẹ mọ̀ pé ok, ta láyé lélẹ̀ wà láàyè ẹ̀. Pasuma nìkan ló ń worship yín, tá a dé, tá a máa fara gbolẹ̀, tá a máa fi òun ló mọ̀ tí ò bá stop ẹ̀. Ẹ kì í ṣèyàn rẹ K1, ẹ kì í ṣèyàn rẹ, ẹ kì í ṣèyàn rẹ. Ẹ get, ẹ lọ ṣe nǹkan tá a fi tá gbogbo wọn ń bẹ̀rù yín torí aburú tó wà lọ́wọ́ yín, aburú tó wà lọ́wọ́ yín, aburú tẹ̀ ń ṣe ni gbogbo wọn fi ń bẹ̀rù yín. Ẹ get, ẹ má jẹ́ ká kúnu. Tí wọ́n bá ti ṣe aburú, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Aláburú, aláburú, ẹni bí ẹni bí ni K1. Role tó play yìí, wọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá, gbé wá sísàlẹ̀, gbọ́pọ̀lọ́ ẹ̀. Kì í ṣàsìkò gbà tó fa láàrú tán o, kì í ṣàsìkò gbà tó rí ẹ ò pé o wá ro àsìkò gbà tó pọ̀lọ́ ẹ bá tutù. Bàbá àtọmọ ń jà, ro kì í ṣọ̀rẹ́ sọ̀rẹ́ o. Bàbá àtọmọ ń jà, role tí wàá play mbẹ̀ pé, ah, bàbá ẹ ló ń rí fín jọ ibi tá a bọ̀ rẹ wá dé, ó ti dá, má wàá lè mọ́ jọ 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 jọ, má wá má kóun náà mọ̀ táyé tó ń ṣe báyìí yẹn. Àjọ ọjọ́ yẹn ní ìbá ti rọ̀, á ti rọ̀ pé, ah, ibo ló ẹ rí ìgbà tó ń kọrin, tó ń fọgbọ́n fà Òṣùpá mọ́ra, ṣé Òṣùpá dáhùn? Ìgbà yẹn lòṣùpá jáde, lòṣùpá sọ fún pé ọmọdé tó lòun fẹ́ fòrò kanu àgbà, ẹ gbà lọ́wọ́ ẹ fi ṣe nǹkan fún ẹ. Wà rán àwọn ọ̀rọ̀ ìṣítí tó Òṣùpá sọ fún sọ fún sọ fún sọ fún sọ fún. So bó ṣe wà báyìí, kò sọ́jọ́ tó fẹ́ dà tó fẹ́ rí Òṣùpá fín, kò lè rí Òṣùpá fín. Ó ṣe mọ̀ pé Òṣùpá ẹ̀gbọ́n mi ní kinní kan ni. So mo ti ní mi ìfẹ́ fẹ́ ẹnu kàn rọ bọ̀bọ̀ ọmọ Ìbàdàn yẹn mọ́. Tí bá fẹ́ sọ̀rọ̀ anybody Ìbàdàn tí rí lẹ́dà Pasuma, Òṣùpá. So bàbá K1, ẹ má pè ní king mọ́, kì í ṣe ọba orin, kì í ṣe king, torí orin wo ló kọ báyìí? Legacy wo ló fi ilẹ̀ báyìí? Ilé ayé tẹ̀ ń wá wọ̀nyí torí pé ẹ fẹ́ dogun, ẹ fẹ́ dọgbọ̀n kẹrẹ́ ni tó fẹ́ k'anybody má di ẹ ṣáàdó yín, kẹ máa wá bẹ ṣe fẹ́ gé dànù. Ìwà burúkú tó wà lọ́wọ́ máa yìí ló wà lọ́wọ́ bàbá wa ọ̀tà lọ́tà. Wọn fẹ́ k'anybody kó di ẹ ṣáàdó wọn.
Bóyá ẹ ní chance kan tẹ ní anybody ò gbúdọ̀ débẹ̀, anybody ò gbúdọ̀ débẹ̀. Kódà iná máa dún ní àkàbẹ́ tí nasa játí à ń kàbọ̀tù. Ilé ayé, ilé mi dì ní àwọn àfáà fi wọ́n fi wé ilé aláǹtakùn. Ẹ pé aláǹtakùn lè fọ 20 ọdún kọ́lé, kó kàn gbé débẹ̀, kó fi gbálẹ̀ sí yàá ọba iṣẹ́ 20 ọdún jẹ́. Ẹ o, bí ilé ayé ṣe rí nìyẹn, kò nítumọ̀ lójú àwọn èèyàn Ọlọ́run. Ẹgbẹ́ ayé rò ẹ ti lówó, kò sí nǹkan tẹ̀sẹ̀ tún wá. Ọmọ àti bàbá ló ń jà, kì í ṣọ̀rẹ́ sọ̀rẹ́. Ah, má wàá sọ̀dọ̀ mọ́ o. Ìyá tẹ́ ń jà yẹ parẹ́, tani àti tani, ta ló ń jà? Mind you, ọ̀rọ̀ tó ń sọ sí Pàṣọ, tí ìbá ṣe pé ẹ̀yin lẹ kọ́ sínú ẹ̀, ọ̀rọ̀ tó ń sọ yẹn, tí ìbá ṣe pé ẹ̀yin lẹ sọ sínú ẹ̀, ó ń sọ̀rọ̀ ní ṣé kò ṣe pè fún Wàsíù rí ni. Ọjọ́ kejì àrí lọ́wọ́ ẹ̀, ó sọ ọjọ́, ó sọ ọjọ́ kẹta àrí lọ́dọ̀ yín, ó tún padà lọ sọ́dọ̀ yín. Ẹ sọ fún pọ̀rọ̀ tó ń sọ yìí, àfàlà àmọ́ àlákù lóbìnrin àti ẹ sọ fún pé ṣé kò ní làákà ẹ̀, bàbá ẹ ló ń bàjá yìí, kì í ṣọ̀rẹ́ ẹ̀. So bàbá, ẹ lọ ṣéǹjì alẹ́, ẹ ti wà, ẹ ti wà. Ọlọ́run ní jẹ́ kẹ́ kú òbọ̀ tí ẹ ń dá free lọ́wọ́ báyìí. Tí wọ́n bá ti dé 50, kò fi sí ti room ńlẹ̀. Tí wọ́n bá ti dé 50, tó bá ń kọ́lé kan kan ń kọ́ sílẹ̀ ni. Ọlọ́run ti kẹ́ yín tán pátápátá, àlàáfíà ló kù. Kẹ́ máa gbàdúrà. Ẹ lọ change ìwà yín, ò dáa, ò dáa. Bàbá wa Òṣùpá yẹn, Ọlọ́run á dẹ̀ gbà fún, ó ń bọ̀ lọ́wọ́, má tàgbà mọ́lẹ̀ wọn. Mo tiẹ̀ ti fẹ́ lóyè àṣìbá èèyàn gidi ni. Ọlọ́run ní darí òun àti Pàṣọ rú mọ́. Ojú tì ẹ́, òun fẹ́ kọ́ máa jà ní wọn ò jà mọ́.
Kí lè ròyìn lórí ipa tí Saheed Òṣùpá, Wàsíù Àyìndé tí wọ́n kó lórí ọ̀rọ̀ Taye Currency àti Pasuma? Ẹ gbọ́, ṣé gbogbo nǹkan tárákùnrin yìí sọ, ẹ ṣé bó ṣe rí náà nìyẹn? Àbí ẹ ti rí nínú fọ́nrán níbẹ̀rẹ̀, ẹ ti gbọ́ ohun tí Wàsíù Àyìndé sọ. Ṣé arákùnrin yìí ṣó jánà lórí ọ̀rọ̀ tó sọ nípa Alhaji Àyìndé, àbí ẹ gbogbo èyí tó sọ òfútù fẹ̀tẹ̀ ni? Báwo lọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí. À ń lọ fún ìpolówó ọjà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.